Yahya al-Laythi ó ní wọ́n bi ìmáàmù Malik léèrè an rajulin, nípa ọkùnrin kan, tasaddaqa bi sadaqatin, tó fún yàn sára kan, fawajadaha ma'a ghayri alladhi tasaddaqa biha alayhi tuba' lọ́ba bá lọ́wọ́ ẹlòmíì tó yàtọ̀ sẹ́ni tó fi ṣe sàrà fún tí wọ́n ń tà, wọ́n ń ta tí wọ́n fi ṣe sàrà, àmọ́ ẹlòmíì ló ti bá. Ayashtariha, sẹ́yìn lè rà á? Kìí sẹ́ni tá a fi ṣe sàrà fún ní ta o, òun náà ti tà fẹ́ lòmíì, wọ́n wá ń tà. Faqal Maliku ni tarkuha ahabbu ilayya, kọ́ ọ mọ́ rà ni mo fẹ́ràn jù. Ìyẹn ni pé kọ́ rà makru, akórìíra rẹ̀. Àti gbọ́ mọ́tò tẹ́ ti bùnyàn, ẹ tún wá lọ rà á. Àbójú ọba tì yín, yóò ti àwọn mọ̀lẹ́bí yín ká dáàdì báwọn mọ́tò yìí tún ti jẹ́. Ah, mo padà rí pé ẹni tá a fún ọmọ yìí rẹ̀ ó ti òun náà ti bọ́ yóò tà ń takùtà ni mo sábà pé wọ́n ń tà á, wọ́n fẹ́ tà ni mo bá rà á. Dáàdì ẹ̀ ṣe dáa, ẹ bá jẹ́ mọ́tò yìí ọmọ lọ kọ́ mọ́tò wọlé tiwa mọ́. Ojú wo lẹ́ẹ̀fi wòra yín pẹ̀lú ẹni tó bùn? Yóò pọ̀, o tún ti rà á padà àbí? Ó sóore, ó bùn mí mọ́tò, ó fún mi kí rẹ̀. Á tún máa padà wá lè rà bá ní padà wá gbogbo tẹ́tẹ́ bá ti fẹ́ gùn máa yọ ń kí ni o. Òkè kúkú gba mọ́tò ẹ̀ padà, ó ti gbà padà báyìí torí kí n bẹ lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀ náà.